Alhamdulillahi alladhi khalaqakum walladhina min qablikum. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọba tó ṣẹ̀dá gbogbo tí ń jẹ́ èèyàn gbogbo apáta. Walladhina min qablikum, àtàwọn tọ́lọ̀ ń dá síwájú yín, àwa ìfẹ́ jẹ́ ẹ̀dọ́ Ádámà, Ọlọ́run ọba náà lọ́pẹ́ tọ́ sí. Bàbá ńlá bàbá wa ó tó dá wọn, ó náà lọ́pẹ́ tọ́ sí. Wàjàlá al-arda firashan, ọba tá a dúpẹ́ fún iná lọ́ba tó jẹ́ pé ó ṣe ilẹ̀ fún wa bí n tá a máa rí tẹ̀ lọ tẹ̀ bọ̀, tá a máa rí nǹkan gbélé lórí, tá a máa rí gbọmọ fi bá fi síbẹ̀ yẹ kọ́ wà ń bẹ̀, tá a máa gbélé kalẹ̀ lórí, àwa yà gbélé kalẹ̀ lórí ilẹ̀ ẹlẹ̀ náà, a rí nǹkan gbélé, àwa náà dúró síbẹ̀, gbogbo nǹkan tá a ní orí ẹ̀ ló dúró sí, Ọlọ́run tẹ̀ bẹ́ẹ̀ ọ̀tẹ̀ sílẹ̀ fún abí ẹni. Wàsàmà bàná bìnnáhàn, ọba yìí náà lọ́ wá ṣe sánmà náà fún wa bíi kanopi, ó ṣe fún wa bíi ọ̀sẹ̀ lọ́rẹ́rẹ́ kọ́ máa fò kókò wá lórí mọ́lẹ́fẹ̀, bójú bá fẹ́ rọ̀ yóò ra sí díẹ̀ kójò rọ̀ wá, bóòrùn bá ràn yóò sì kúrò, òrùn wọlé, bó bá wù akófin nǹkan bo òrùn lójú kóòrùn ọmọ wà, Ọlọ́run náà lọ́tẹ́ sánmà sílẹ̀ fún wa bí ẹni tẹ́ kanopi. Wàjálà fún máfẹ́lá ní jẹ̀míyàn, ọba yìí kan náà ló ṣẹ̀dá rẹ̀ fún wa, gbogbo ntí ń bẹ lórí ilẹ̀ pátá Ọlọ́run dá fún wa ní lílo àwọn ọmọ ẹ̀dá ádámà ni, kó lè wúlò fáwọn ọmọ ẹ̀dá ádámà lọ́wọ́ fi dá gbogbo ẹ̀ pátá, gbogbo ẹ̀ Ọlọ́run fi wá torí fún. Nàmúdù agbẹ́ fún wọn ní sáyínú àwa ìrànlọ́wọ́ lọ́sọ̀dọ̀ Ọlọ́run ọba náà, ọba gbogbo ògbà ni. Wàjáde an la ilaha illallah, ajẹ́rìí pé kò sí Ọlọ́run ọba míì àyàfi Ọlọ́run ọba náà tí ń jẹ́ Allah. Wàdàhún la sharika lahu, ìjẹ́rìí wa kò mọ lórí pé kò sẹ́ni tí ń jọ́sìn fún nìkan bí oṣù náà, ó lé orí pé ọ̀kan ṣoṣo lọ́lọ́run ọba yẹn. Ìjẹ́rìí wa sàn láti ibi ìjọkan Ọlọ́run, ó sàn débi wípé kò sí orogún fún Ọlọ́run ọba náà. Wa ashhadu anna sayyidina Muhammadan abduhu wa rasuluhu sallallahu alaihi wasallam. Bákan náà la jẹ́rìí pé Anabi wa Muhammad òjíṣẹ́ wa ni olóríire ní sallallahu alaihi wasallam abduhu wa rasuluhu, ajẹ́rìí pé ẹrú Ọlọ́run ọba ni. Wa rasuluhu, ìránṣẹ́ tọ́lọ́run ọba rán sí gbogbo ayé òun náà ni sallallahu alaihi wasallam. Kí ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kó máa bá ànábì náà wa ala alihi, gbogbo àwọn ẹbí ẹ̀, àwọn ará ilé ẹ̀, wá sí àbí àwọn tó tẹ̀lé nínú àwọn sàábé ọmọlẹ́yìn ẹ̀ pátá, ọlọ́dàkùn ìkẹ́ náà kọ́dọ̀dọ̀ gbogbo wọn náà látòrí tí wọn kó padà kọ́lọ́ kọ́mọ́gbàgbé àwa kọ̀ọ̀kan náà ta wà nínú ayé tá a jẹ́ ọmọlẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ọlọ́run ìkẹ́ Ọlọ́run náà àti ọlá rẹ̀ kọ́dọ̀dọ̀ tiwa náà. Wàbá lẹ́yìn eléyìí falẹ̀ áwò lọ́jọ́ tòní òsì ikún wa náà sí ibi tákùwà láì wọ̀tẹ̀dìrí bá ń táwọn bá sọ̀rọ̀ lórí táwọn bá níyànjú àtẹ̀mí àtẹ̀yìn ìyànjú táwọn fúnra wa, òun náà ní ibi tákùwà ńlá lórí ìbẹ̀rù Ọlọ́run wọ̀tẹ̀dìrí bá àti ìmọ̀ ṣe nǹkan ọ̀tún, ìmọ̀ dán nǹkan wò, kẹ́hìn kan máa dúró sí gidi kọ́ máa gbìyànjú láti ṣe experiment, kẹ́ máa try nǹkan wò. Èyí ṣe bí èyí dúró bí odi adẹ́gún láì ṣe nǹkan kan, bí ọba ti máa ṣe nǹkan, nǹkan máa ṣe. Ìdá kéèyàn máa ṣe nǹkan àbí nǹkan máa ṣe yàn, méjèèjì náà ní nǹkan méjì tí ń bẹ láyé ni ẹ. Ìdá kọ́ máa ṣe nǹkan àbí nǹkan máa ṣe ẹ́. Ọmọ ẹ̀dá dáhùn gbọ́dọ̀ máa dán nǹkan wò, experiment. Àwọn olóyìnbó wọ́n ń pè ní àwọn olóyìnbó àwọn fi ọgbọ́n orí tí wọ́n kún, wọ́n á ní laboratory experiment, wọ́n làwọn kọ́ sáyìn kankan nínú láàbù nǹkan tó gbé sáyé. Ètò àwọn para sọ yìí lónìí òun náà nìyẹn. Wàá kú là fún wọ́n á sọ fún yín lónìí. Jẹrẹ́bà ṣe ya ń jẹ̀dí.
Nǹkan tuntun, nǹkan ọ̀tun kéèyàn máa dán wò, ó ṣe pàtàkì fún wọn mùsùlùmí ká máa dán nǹkan wò, kéèyàn máa try nǹkan. Èyí kan dúró lásán láì ṣe nǹkan kan. Gbogbo nǹkan kọ́ ló nídìí owó kéèyàn tó dán wò. Èyí tó nídìí owó kéèyàn tó dán wò bẹ́ẹ̀ kọ́ ló nídìí owó ńlá. Èyí tó nídìí owó ńlá ó ṣe é dánwò láti fi owó kékeré. Gbogbo nǹkan kí mùsùlùmí ẹjẹ́ máa gbìyànjú ká máa dán nǹkan wò, ká máa try nǹkan. Àwọn mùsùlùmí àná, àwọn ń ṣègbìyànjú, wọ́n dán nǹkan wò lọ́pọ̀lọpọ̀, wọ́n fa nǹkan yọ láti bẹ̀. Islam wá wúlò báyé, wọ́n wá gbádànù lọ́wọ́ àwa sin àwa dà wọ́n mọ́ agbègbè ní àràmù, agbègbè ní tí ọ̀dà torí bá a mọ̀ àti wádìí ẹ̀ àti dán nǹkan kan wò àkàdúgbò bí ẹ̀ẹ́dẹ́gún. A gbọ́dọ̀ máa dán nǹkan wò. Àìsí Jósù ni tá a bá ń dán nǹkan wò. Ẹjẹ́ àti bí ìdán dán nǹkan wò yìí ká fi wo àwọn ẹni tó ṣe tó discover ní jẹ́ bọ́ tá ń lo globe tá ń lò yìí. Gbogbo wa ń tan àwa ń fi bọ ògiri, àwa ń tẹ à ń tẹ pin lára ògiri, wọ́n wá múná wa làwa ń rí na. Ẹni tó kọ́kọ́ dán wò, tí ó bá dán wò ni àlè máa ti jẹ́ globe lẹ́nu. Tó bá yẹ pé tí ìdánwò yẹn, experiment yẹn, àbí trial, tó bá jẹ́ kó sùn òní, kò ní rí àṣeyọrí. Ẹtí tẹ̀ kan wò kí jẹ́ kó sùn òun. Ó ti nìkan báyìí kọ̀ wájú sí lọ́ba pàtì lọ́ba sí mọ́ à. Èyí ó tún wo ọ̀nà owó tó lè fi tètè fi dáa sí ni. Ẹ tó ṣe náà, ó ṣe ní 999 times. Ó try lẹ́ẹ̀kínní kọjọ́, ẹlẹ́ẹ̀kejì kọjọ́, títí tó fi bá dórí 10, ó dà dórí 15, ó bá dórí 20, 30, 50, 60. Kéèyàn máa ṣe nǹkan ẹyọ kan, kó wò pé tó ń fẹ́ kó mú wá kò tí ì mú wá, ó wá sí títí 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 ó dé 100, kò jẹ́ ó sú òun. Ó dé 200, kò sú, 300, kò sú. Ó wá sí di 999 times, ó kù ẹ̀ẹ̀kan péré tó pé 1000 times tó ṣe, tó gbìyànjú ẹ̀, ó fi lè pélé kò múná wá, ó fi lè pélé kò múná wá, nǹkan múná wá kò tó déédéé. Ó ṣe bẹ́ẹ̀, ó kẹ́ ẹ̀kan péré tó fi pé igba ẹgbẹ̀rún 1000 lọ́wọ́ àwù pé a pàtó dé sí gbàgà ẹyọ kan tó ṣe báyìí, òun náà ló ti lọ́wọ́ di àǹfààní gbogbo wa lé ní àtìmí àtiwọ́. Inú dán nǹkan wò ni tí ó bá try ẹ̀, tí ó bá ṣe experiment yẹn, kò lè ti ń táyé ọmọ gbádùn lé ní. Kí ni wọn náà ti dánwò pẹ̀lú ìmọ̀tọ́ kọ́? Yálà ìmọ̀ Àlùkùránì ni àbí ìmọ̀ ìwé, kí ló ti dánwò tó lè wúlò fún ayé? Pé a tabasi nǹkan báyìí yóò wúlò fún ayé, kí ló fi dánwò? Ayé tí gbogbo wa ń fẹ́ yẹn, níta ń fẹ́ nínú ayé yẹn, gbogbo àyè náà la máa dé. Tọ́wọ́ fẹ́ ká àdúgbò kan da, ní tí ò sínú àdúgbò yẹn tó fẹ́ kọ́ da yẹn tí ò sí bẹ̀ yẹn, ìwọ náà gbìyànjú dán kan náà wò, dán kan yẹn wò. Ní tí ò sínú àdúgbò yẹn tó ń wò pé ọ̀yẹ̀ kọ́ wà ládùúgbò wa, ìwọ náà dán kan yẹn wò, jẹ́ kọ́ wà ládùúgbò yẹn lápẹ̀jọ́ yẹn. Oríire tó ń fẹ́ fún ìlú tí wọ́n ti bí ẹ tí ò sí bẹ̀ yẹn, ìwọ náà dán wò. Irú oríire yẹn bó ṣe kékeré ẹ, ìwọ náà lọ gbìyànjú ẹ lọ ẹ jẹ́ kọ́ wà bẹ̀. Èyí máa ń dán kan wò ní èyí kan tó bí ẹjẹ adágún, ó ń kó bá wa lé ní. Kódà ibi tó kó bá wa dé, ẹ wo nǹkan ẹ̀sìn níbi àwùjọ mùsùlùmí tó kó bá wa dé, àgé, tẹ̀sùbá, gbogbo nǹkan tá a fi ń kírun yẹn tó fi dórí ẹ ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ kìí ṣe mùsùlùmí làwọn ti ń di. Bàbá wa yẹ ẹ̀kọ́ yọmọ sọ̀rọ̀ kọ́lẹ̀, yọmọ fáyà, yọmọ kàdísì ike Christian kẹ̀yẹ́kẹ́yẹ́ bá wọn di àgédí bí ń kírun, mùsùlùmí gánà tó ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀lẹ́sẹ̀ tó ti ń ṣe plastic, mélòó ni mùsùlùmí ní bẹ̀ tó yẹ kó mùsùlùmí ló ní? Èyí gbọ́dọ̀ máa dán nǹkan wò. Kódà kó tóbi dé Mẹ́kà, Mélòó ni mùsùlùmí tó ní ilé iṣẹ́ àti wọ́n ti ń ṣe aṣọ white náà ń lò ní ara mi? Ìbáwọn kan ní ṣe ń kó wá, ìtọ́jà mùsùlùmí ló ní ilé iṣẹ́ yẹn bá wà nínú wọn, èyí tí mùsùlùmí lóní náà máa wà nínú wọn. Mùsùlùmí ọ̀dẹ́ nǹkan kan wò má. Àwọn mùsùlùmí ní àná wọ́n dẹ̀ dán wò. Àwọn wọn dán ogun nǹkan ọ̀tá àfi chemistry, àwọn wọn dán ogun nǹkan ọ̀tá àfi mathematics, algebra, gbogbo àwọn nǹkan wọ̀nyí àwọn wọn dán wò. Kọ̀ǹpútà tó wà lẹ́nìí táwọn wò lẹ́nìí, àwọn mùsùlùmí ní àná lọ dán nǹkan wò níbẹ̀. Pẹ̀tọ́ bá ní mọ̀ níbẹ̀ tí màá yẹ bá dúró déédéé. Torí wọ́n ti tẹ́jú wọn kọ́ wọn Ibn Sina, wọn pé Ibn Sina mọ́tò bá fẹ́ sàbòsí pẹ̀lú ètò wọn ní Avicenna. Báwọn òkè Avicenna orúkọ ìbò ni wàá jẹ́ orúkọ yẹn ti ṣe kò ní jẹ́ mùsùlùmí Avicenna. Ibn Sina lórúkọ rẹ̀ o. Àfáà ni kò ló pé àfáà ni mí kó wá jókòó bí ẹjẹ́gún. Ó gbìyànjú nǹkan lọ́pọ̀. Wọ́n gbé oríṣiríṣi kan jáde four figure table bẹ́ẹ̀ ní olú mathematics yẹn. Àfáà làwọn tó ṣe jáde. Ìmọ̀ kan ní tí àwọn apply ìmọ̀ tí wọ́n kọ́ wọ́n apply síbẹ̀. Kí ni wọ́n náà ti dánwò ìfún nínú ìgbésí ayé ẹ̀? A gbọ́dọ̀ máa dán nǹkan wo gbogbo gbà. Ẹlòmíì gan wọ́n fún un ládùúrà. Níjọ́ àti nípa àdúrà nígbà ẹ̀ ṣàdúrà báyìí ṣàdúrà lórí nígbà rí àbí ní ẹ̀yìn ọ̀run. Ẹlòmíì ọ̀dẹ́ wò rí. Pé àdúrà báyìí ṣe báyìí ṣe báyìí ṣe báyìí ṣe báyìí. Kò dán wò rí. Dán nǹkan wò. Pé kẹ́ ṣàdúrà ṣàdúrà báyìí ṣàdúrà báyìí kì í kò dán wò. Kí ló ń ṣe wá táwa di ọ̀lẹ kalẹ̀ lẹ́nìí ní mùsùlùmí tọ́lọ́ jẹ́ pé Ọlọ́run sọ pé àwa ni Ọlọ́run, àwa ni nínú ẹ̀dá tó fi ṣe ẹ̀dá tó dáa jù náà àwọn ẹ̀dá, torí pé òun fi wá ṣe àánú fún gbogbo ẹ̀dá ni, torí ó mọ̀ pé òun fi ìmọ̀ lọ́dọ̀ wa bọ̀dọ̀ sáà ló mọ́lẹ́ nì nínú gbèsè ayé wa gan sáà lò ó. Bẹ́ẹ̀ ni Ọlọ́run bá lè dọ́lá wọ́n azza wa jalla, Ọlọ́run bá lè dọ́lá sọ ọ́nù Al-Qur'an Karim, ó ní kullu min tayyibati, ẹ máa jẹ nínú nǹkan tó mọ́. Wàá mẹ́lí sọ̀líyàn, ẹ̀rẹ̀ sẹ́ẹ̀rẹ̀ ẹ̀sẹ̀rẹ̀ tẹ́ bá jẹ tó nù tó mọ́, tó fẹ́ jẹ àrámù, tó fẹ́ jẹ àlàl, tó ṣe ọmọ sẹ́ẹ̀rẹ̀ àti kó o ṣe nǹkan kan tó fi dán kan wò. Torí tó bá yẹ pé ẹni tí yóò fún ọ ní oúnjẹ àrámù ní nǹkan tí ń ṣe ọba tí o wàá bá ṣe, torí pé o ò ní nǹkan tí ò ń dánwò tí wọn náà fi ọ pé ò ní jàrá mọ́, o ò ní sẹ́kàn tó fẹ́ ṣe, o ò ní sẹ́kàn tó fi mọ̀ pé ọ̀fẹ́ di àràmù. Gbogbo nǹkan yìí ó yẹ kí àwa náà ká ronú sí gẹ́gẹ́ bí èèyàn nínú ayé. Àìkan kọ́lá ẹ̀ ti ṣe mùsùlùmí, wọ́n náà gbọ́dọ̀ ó gbọ́dọ̀ jókòó lásán kọ̀ọ̀kan máa jókòó rẹ́gẹ́dẹ́, ó gbọ́dọ̀ dán nǹkan wò pẹ̀lú màtó ní. Àti nínú ayé bí ẹlòmíín kọ́sẹ̀ kan, ó rí pé kò mú, ó tún lọ kọ́ mi. Ó rí pé kò ṣe, ó tún lọ kọ́ mi. Àti ní báńkà tó padà kọ́ télọ̀. Ọdẹ nǹkan wo ni? Kí lèèyàn tún máa ń ṣe? Ó sì padà lu ẹ̀yọ, ó di fashion designer, ó dẹ̀ tó ní bìtì, ó dẹ̀ fi ń sẹ́ndì aṣọ sílùú èbó tó bá rán tán, ìbò sẹ́ndì aṣọ àwọn náà, ó náà rán àtìrẹ́, ó sẹ́ndì ẹ̀ sí wọn. Ọdẹ nǹkan wo ni? Ọkàn àjókòó òsè kankan. Ọlọ́ni máa ń mú àrísìkì wá, Ọlọ́run máa ń mú àrísìkì wá lóòótọ́, ṣùgbọ́n Ọlọ́run ní ká háì jù. Ọlọ́run bá gan ọba àlejò ọlá ọdẹ nǹkan wò. Bẹ́ẹ̀ bá dẹ̀ dẹ́kan wò tí ọba mú ìyá máa bọ́ pátá mi. Ọlọ́run bá ní inni bima ta'maluna alim, gbogbo ní tẹ́ ẹ bá ti pátá ni mo mọ̀ ń pa ẹ̀. Kò sí ẹ̀dá ẹ̀sìn tí mi ò mọ̀. Yálà ẹ̀ sọ́ títa ni ẹ̀pamọ́ kọ̀rọ̀ ni o, gbogbo ẹ̀ mọ̀ mọ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wọ́n ní talabul halal, ká máa wá ntọ́jú halal, pé ntọ́ da ntọ́lọ̀ fẹ́ ká máa wá kiri pé ní mo fẹ́ faridotun ala kulli Muslim, ọ̀rẹ́ yẹn ni lórí gbogbo mùsùlùmí atọ́kùnrin àtobìnrin, kí ẹ máa wá halal pé Ìfẹ́ jẹ haram. Wọ́n á máa wá bí ó ṣe rí àlàálì yẹn. Ànábì sọ̀rọ̀ sọ́lá wọn ni pé fàrídọ́tún ala kulli Muslim. Ọ̀ràn ẹ̀yàn ní gbogbo mùsùlùmí. Ẹgbẹ́ tọ̀lábùlì ìlímù náà fàrídọ́tún ala kulli Muslim pàtó mùsùlùmí. Ànábì náà ló sọ bẹ́ẹ̀ pé ká máa wá mímọ̀. Ọ̀ràn ẹ̀yàn ní gbogbo mùsùlùmí àti lóbìnrin. Lónìí àwa wá mọ̀mọ́, lónìí àwa aláàlì kiri má ẹgbẹ́ àti wọn tó wù. Bẹ́ẹ̀ ọ̀la là ń bàjẹ́ yẹ torí àwọn ọmọ lọ́la táwọn tó ṣe tàná yìí tí à ń lílò lẹ́nìí tí wọ́n bá ṣe àwọn òde kankan lò. Èyí táwọn náà ṣe kankan yìí ọ̀la ní o. Ọmọdé àwọn ọmọ wọn sì pè fún wa lọ́jọ́ ọ̀la o. Tí dájú kílẹ̀ yìí náà wá ń wò tẹ̀ fi ṣe nǹkan kan báyìí, mọ́mí kílẹ̀ ń wò tẹ̀ fi ṣe nǹkan báyìí. Ọba àlejò ọlá, ọba ni tó ti mọ̀ wá láti lẹ̀. Bàkọ́lá alayhi salatu wa salam. Ìdí àtọ̀rọ̀ Ọlọ́run kọ́ mọ́sá ìbá Ànábì wa Muhammad sọ̀rọ̀ sálám. Ó sọ̀rọ̀ kan wọ́n ní pé inna mina sunubi sunuban, nínú àwọn ẹ̀ṣẹ̀ tá a mọ̀ pé ẹ̀ṣẹ̀ ni, àwọn ẹ̀ṣẹ̀ tá a mọ̀ pé ẹ̀ṣẹ̀ ni wọ́n yẹn, sunuban, ẹ̀ṣẹ̀ kan bẹ. La ilaha illallah. Ó ní ẹ̀ṣẹ̀ kan bẹ la yukaffiruha salata. Ẹ̀ṣẹ̀, àwọn ẹ̀ṣẹ̀ kan bẹ jẹ́ pé káyọ̀ náà fìlà ká kírun kò lè mú kú o. Nínú àwọn ẹ̀ṣẹ̀ táwọn sọ sáà tó wà ní ayé, àwọn ẹ̀ṣẹ̀ kan bẹ jẹ́ pé ká kírun ni o, káyọ̀ náà fìlà ni o, kò lè mú kú o. Wàlá síyàmù, wàlá síyàmù, ká gbààwẹ̀ kò lè mẹ́sẹ̀ yẹn kú o. Wàlá lè Hajj, ká lọ sí Mẹ́kà, ká lọ sí Hajj, kò lè mẹ́sẹ̀ yẹn kú o. Wàlá lè umratu, ká lọ sí umura, kó sáà jẹ́ kó tó lóun ṣe múra ma, kò lè ṣe kí ni, kò lè mú ẹsẹ̀ yẹn kúrò, kò lè fọ akó mú ẹsẹ̀ yẹn. Wàlákìn yògàfírà fi sọ́lá bìlímù màyísà, ní tó lè mú wa kúrò, tó lè mú ẹsẹ̀ yẹn, tó lè fọ àwọn bíi wàhálà àti ìdúró ẹsẹ̀ yẹn, òun náà ní pé ká máa wá bí o ṣe live good living, bí o ṣe fi gbèsè ayé rọrùn kí ẹ̀ ń wá tí òfin ní jẹ́bi aram, nítorí mú ẹsẹ̀ yẹn kó òfin yẹn nìyẹn. Fún àpẹẹrẹ, oní ọ̀fẹ́ jalè, ọ̀fẹ́ lu jìbìtì, ọ̀fẹ́ 419, kò ṣiṣẹ́ kankan. Dandan ni ó ṣe gbẹdẹ ni ó ṣe kankan, ọ̀tá kankan, òní kankan bẹ́ẹ̀ máa kó ṣe ṣe kí wọ́n sọ pé sẹ́ni bá ti kaba yìí. Kọ́lá kọjá pé ilẹ̀ lèyàn gbá sẹ́ni bá gbálẹ̀ kọ́mpìnì wa kẹ́ bá fọ owó tó wà bẹ́ẹ̀ ìlú lẹ̀ gbà sọ́mà tó kílẹ̀ lèyàn gbá wọ́n wà bá. Ọwọ́ àjókòó ọlọ́ọ̀ni sáré kì, ọlọ́ọ̀ni sáré kì, ọkàn wa bẹ́ẹ̀. Yọ padà jalè, yọ padà 419. Kò sọgbọ́n pé èèyàn fẹ́ dá sí ìfẹ́ bá ti rí kankan ṣe kó ṣe méjì dẹ̀ lọ̀rọ̀ nínú kán máa ṣèyàn àbí èèyàn máa ṣe ra ẹ̀. Ẹ̀ tí wọ́n ń ṣe ológun, ogun ẹ̀ náà ni pé kó ṣàdúrà sọ́lọ́hun, ogun ẹ̀ náà ni pé kó rẹ́ ní bàbẹ́ lọ́hùn, ogun ẹ̀ náà ni pé kó rẹ́ fún ní solution tí wọ́n ti ń ṣe yẹn. Àmọ́ ẹ̀ tí ń ṣe ra rẹ̀ ológun, olùgbà tí ó bá tó ṣe rẹ̀ mọ́ ẹ̀ tí ń ṣe ra rẹ̀ wọ́n ẹ̀ gbọ́rọ̀. Ọlọ́mọdé àti ra wa o. Ọlọ́run ọba gangan fẹ́ ká gbìyànjú nǹkan wò. Ọlọ́run ò dẹ̀ dúró, ó ń fi àpẹẹrẹ hàn wá ní gbogbo ọ̀nà wa láàrónú. Ẹjẹ́ àti nǹkan wò, ká gbìyànjú ká ní nǹkan tá à ń ṣe. Ọ̀dọ́, ọwọ́ tó bá dilẹ̀ ní irun rẹ̀ sọ, ọwọ́ tó dilẹ̀ ní irun rẹ̀ sọ, tọwọ́ bá ti dilẹ̀ èso lò. Ẹ̀yin ọ̀dọ́, ẹ wá nǹkan ṣe. Ọ̀dọ́ tí ọba wá nǹkan kan ṣe yọ padà ṣe nǹkan tí ó yẹ kó ṣe. Yọ fẹ́ ṣe báwọn ẹgbẹ́ ìlú ṣe ẹgbẹ́ ìlú ẹgbẹ́ farawé ẹgbẹ́ yẹn ní bóyá ó ń lọ bí ojoojúmọ́ ní wọ́n wá bí wọ́n ti bíríkìlà káàkiri tó máa fi lébọ̀ yóò rò wó. Bí sẹ́ wọ́n náwó yẹn, èyí tí ò ṣe nǹkan kan náà ó náà fẹ́ máa náwó bẹ́ẹ̀ yọ padà jáde. Torí yẹn bá ti múra, tó bá ti kó lé, tó bá dé padà, tó bá ti wẹ̀, kò sẹ́ tọ́wọ́n fi tọ́ lọ, ó sì ń rówó. Ìwọ náà ń ṣe bí tiẹ̀, ọ̀ndán ọ̀dẹ̀ fẹ́ gbádùn bíi tiẹ̀, ọ̀dẹ̀ fẹ́ kankan.
Ọ̀dọ́ gbọ́dọ̀ wà lásán. Àsìkò tá a jẹ́ ọ̀dọ́ yìí ká fi nǹkan káwa kí wọ́n pé mo gbìyànjú nǹkan kan báyìí. Ìdí ká kàn máa tẹ fóònù lásán, fóònù tó tẹ̀ gbọ́dọ̀ mú nǹkan wá fẹ́ tí ọba ti mówó wá ìdí liability. Arákùnrin kan ní gbogbo tí ẹ bá ti ní tí ọba ti máa yọ owó fún yàn, tí ọba ti máa mówó wá fún yàn, ìdí liability. Tí ọba wa yọ owó fún yàn, ọgbọ́dọ̀ yọ pé ọjọ́ gbèjà kìá mọ̀ fún yàn méjì ni ọgbọ́dọ̀ sọ pé ọjọ́ gbèjà kìá mọ̀ ló fi tún ṣe sílẹ̀. Àmọ́ nínú ayé lórí fóònù tí ọba ti ń ṣe fóònù tó tí ò mówó wá, tí ò sì rí nǹkan tó ń ṣe ń bẹ̀ tẹ́lẹ̀ pé yóò mú ọjọ́ ọ̀la rẹ̀ dáa, kò ní ìtumọ̀. Gbogbo tí yẹn bá ti ń ṣe láyé, kọ́yà kó jẹ́ nílé yẹn kọ́ tí ò mówó wá, tí ò sí nǹkan tó fi ń ṣe, bóyá ó fi ń ṣàánú àwọn yẹn, bóyá kò máa gbébi kó fi ṣàánú ẹ̀jọ̀ ọlọ́wọ́ fún mi ládàá ẹ̀, tí ò sí yẹn náà bẹ́ẹ̀ kò ní wúlò, kò túmọ̀, kò ní túmọ̀ rárá. Ọlọ́nkọ́kọ́ wa máa ṣe o. Bàkánà àtàbọ̀rọ̀ Rasul sallallahu alaihi wasallam, àwọn sàábà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ọlọ́nkọ́ bá yọ ní gbogbo wọn. Àwọn gangan fúnra wọn yatajiruna fil bari wal bahr, wọ́n máa ń ṣe òwò, wọ́n máa ń gbìyànjú, wọ́n máa ń dán nǹkan wò lórí ilẹ̀. Àwọn tó ṣe bísí àtọ́jọ́ mọ́ká dáko wal bahr, àwọn kan pẹja, àwọn kan ṣe bísí àtọ́jọ́ mọ́ká pẹja, àwọn tó ṣe bísí àtọ́jọ́ mọ́ká pa nǹkan tó jẹ mọ́ nínú omi, àwọn tó ṣe bísí àtọ́jọ́ pé lára ẹranko táyà ẹranko káfi ṣe nǹkan míì, níta yára bí ọwọ́ káfi ṣe ìgbálẹ̀, níta lára ẹranko káfi ṣe bí awọ. Wọ́n ń gbìyànjú, wọ́n ń ṣe nǹkan. Wọ́n ń lórí báwọn ti wà pẹ̀lú ànábì kankan fún wa, wọ́n ń gbìyànjú, wọ́n ń ṣe kankan. Àrínú wọn tó yẹ pé mílíọ̀nìà ni wọ́n, iṣẹ́ wọn dẹ̀ wọ́n ń ṣiṣẹ́ sí náà ni, owó yẹn dẹ̀ ń pọ̀ tí wọ́n dẹ̀ ná tọ́lọ́ náà ti ta ẹ̀. Kí wàá làwọn táàfin ní dànkan wò táwa jókòó bí ẹ̀ẹ́dẹ́gún kọjọ́ kọlọ́nkọ́dá kókó sànù fún wa o. Gbogbo ẹni tó bá ní kan pẹ̀lú Ọlọ́run tó fẹ́ pàṣẹ lọ́lọ́ ní dáadáa, àbí kó ṣe dáadáa nínú ayé, kó dẹ̀ sì wá kó wù wá rí, kó má bàyé jẹ́. Bí ẹ bá ti wà áìjú náà ni wọ́n má bàyé jẹ́, tí Ọ̀yọ́ kan ni wọ́n máa ṣe dá sí ọ̀rọ̀ tí Ọ̀yọ́ kọ́ dálẹ̀ láàárín ìrìn ní wọ́n máa dálẹ̀ wípé kò rí nǹkan, kò bísí, kò wá nǹkan bí ó fi bísí fún rẹ̀ lójú ọ̀rá ìwò yẹn. Àwọn kan wà ní bísí pé tó wá ń bú wọn gan lójú wọn, wọn ráyè bẹ́ẹ̀ ló ó bísí gbogbo táìmù tó fi dẹ́ ló yẹn, ó wò bí kò fẹ́ waste time. Allahu Akbar. Àwọn kan wà bẹ́ẹ̀ kan gba létí báyìí, kò ráyà ti dá padà fún ẹ gan bíkọ́ ó kókó bá ti dá etí yẹn padà fún ẹ, bó ti 30 minutes àwọn olólórí ẹ 30 minutes ó ní tọ́jú ẹbí tẹ́bi tí ń lọ kò ní dẹ́ lò. Ní ti ń pè bísí nìyẹn. Ẹ tó ṣe ná ní 1.999 times tó ọ̀rá yẹrẹ ládùúgbò gbígbá nígbà tí ṣe. À ń kó òyìnbó kan ní Henry Nestle. Arákùnrin yẹn náà ìgbìyànjú pé kọ́ran ẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀ lọ́wọ́, ọmọ tí òru jẹjẹ, ìyá rẹ̀ ọmọ yẹn ò mú ọyàn títí títí títí, ìyá náà tún wá lọ, kò wá sẹ́ni tí ó fún ọmọ náà lọ́yàn gan, ó ti kò mú tẹ́lẹ̀ ní nígbà yẹn tẹ̀ fún wa lọ, kò wá ó wá ronú pé kí lọ́mọ yẹn ó jẹ ojoojúmọ́ nílé kejì yóò máa gbáriwo ọmọ ara wa máa ní lálẹ́ kékeré wá nígbà yẹn níjọ́ kan ló wò pé kí ni ìwúlò láyé ìsáfà o gbọ́dọ̀ sọ fàfà àràbà ìsáfà kì í ṣe pásítọ̀, kì í ṣe wòlíì, èèyàn ní tọkàn kẹ́kọ̀ọ́ pé bá a ti ń ṣe fámásì báyìí ń tó kó oògùn pọ̀. Ara wa ní nínú ilé pé ọmọ tí sunkún lálẹ́ kí ló ń ṣe ìjọ kìíní ìjọ kejì ara rẹ̀ ọ̀gbà mọ́ ọ̀rọ̀ bá wọn lé kí ló ń sọ ọmọ yìí ní ọkọ̀ gbọ́ yẹn ní ìyá ẹ̀ tó ti wá sí kìíní kí la fẹ́ ṣe báyìí? Wọ́n jọ wá ń dá ó ń kọ́ wá lóorun sùn mọ́, ó náà wá ń gbìyànjú ẹnu lé rẹ̀. Ẹ mọ̀ wọ́rí bá try kankan, bá try kankan, kò ní kankan tó fẹ́ try tó mọ̀ o, kò sí ń try kankan láti ran ọmọ yẹn lọ́wọ́. Ọmọ tí o tí mọ̀ báyà yóò san ọjọ́ fún lọ́la, ọmọ rí báyà yóò ṣe kankan, ṣe pé bẹ́ẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀ tó bímọ yẹn náà, ṣe kó náà gbàgbẹ́ ẹ̀ bóyá fún lówó oṣù abúlọ́rán léwé no. Ọkàn wò pé yìí ràn án lọ́wọ́, ó dẹ̀ gbìyànjú títí títí nínú sáré taka. Ó gbìyànjú títí tó bá torí sí oúnjẹ kan, yóò gbàgbàdì, yóò lọ, yóò lọ, yóò gun gbogbo ẹ̀ pọ̀, yóò fi bí ẹ̀ kó lè dùn díẹ̀, yóò fọmọ yẹn tọmọ ìbá ti gbà, ó tún bẹ̀yẹ wàhálà mí nìyẹn, á tún lè máa ṣe mí, yóò tún wá mí, ó ti dérú, ó ti dá wà, ó ti ń wá gbogbo ẹ̀ nìyẹn títí tó fi gẹ́ẹ̀tì bó ṣe lọ́kún náà mọ, bó ṣe dùn mọ́, tọmọ yẹn fi gbàjọ́ kan, tọmọ yẹn gba bí símẹ́lì báyìí, ó sùn sáré wálé, ó ní ọ̀dà ìbílẹ̀ ìbá bá mu. Wọ́n á bẹ̀rẹ̀ sí lọ jókòó tì ìwò mo sì tọ́pọ̀ sílẹ̀ kan yẹn náà ìyẹn ojoojúmọ́ nígbà Láyé dojú dúdú tí o sì pé afẹ́fẹ́ sínú fíjà kọ́ wà bàjẹ́. Ojoojúmọ́ ló wá ń ṣe, ojoojúmọ́ ló ń tún ṣe pẹ̀lú wàhálà yẹn. Ojoojúmọ́ ló ń ṣe mí kọ́mọ yẹn ó lè rí jẹ. Bá fẹ́ jẹ lálẹ́ yóò tún ṣe mí. Kó sóko kọ́ bàbá rẹ o, wọn àfúnlówó ọkàn fẹ́ ràn wọ́n lọ́wọ́ ni. Ìwọ tó ló lè ṣàánú ó ti rẹ̀. Ìwọ tó ló lè ṣàánú ó ti sú ẹ, ó ti ara ẹ ló ṣe. Ó padà ṣe, ó ṣe gbìyànjú yìí títí tọmọ yẹn fi jẹun, tọmọ yẹn fi ń sùn, ọmọ wa bẹ̀rẹ̀ sí ní wà òkè. Ntòsí yẹn jọ́nà lọ́ọ̀ fi báràkà sí, ó ti lé ní 200 years now. Ntòsí ń jọ yẹn báràkà wa wà ń bẹ̀ débi pé ó di company ma lọ́wọ́. Ó di pé kọ́ńtì ẹ̀ wọ́n ń rà pé àwọn fẹ́ kọ́ báwọn dòwò pọ̀ kọ́ máa ṣe kínní yẹn báwọn èèyàn kọ́ máa ṣe kínní yẹn báwọn oúnjẹ ló di oúnjẹ lẹ́nìí. Àwa gbọ́ ọwọ́ á bí oríṣiríṣi oúnjẹ. Ẹ̀ ẹ̀ àmọ́ gbọ́ ẹ̀ kí lẹ́ ń pè nani nutrient nutrifit nescap gbogbo ẹ̀ milo ọwọ́ ajáde lẹ́nu gbogbo ẹ̀ wá jáde bẹ̀lẹ̀ ní magi nínú àgbáríkà àgbà yẹn ló di gbogbo yẹn lẹ́nìí. Ìpín tó ń lò ní ìbẹ̀rẹ̀ pẹpẹ rẹ̀ ẹ̀tọ́ àwọn àtìrí yẹn àròkó ògùn ni. Ìbẹ̀rẹ̀ pẹpẹ rẹ̀ ni pé ó ṣe àánú ọmọ kan ní Ọlọ́run fi gbé pé ọ̀ya máa gẹ́ gbogbo fọ́múlà. Ẹlòmínà ń bẹ̀lẹ́ àti tó náà ní àǹfààní ẹ̀ kọ́ran ẹnìkan lọ́wọ́ kọ̀ọ̀ràn lọ́wọ́. Bí ọba rán mẹ́yẹ lọ́jọ́ Ọlọ́run rẹ̀ lómi ìjọ́ràn lọ́wọ́. Bá ọ̀ràn lọ́wọ́ Ọlọ́run náà ló lárí Ọlọ́run ti tẹ́ fún tó wá sí lárí nìyẹn. O lè ṣiṣẹ́ eré kán máa bú ẹ ló wàhálà àwọn kan bú òun náà jọ náà fi kí ni wàhálà àti ẹ̀gán ìwé tiẹ̀ tó ló lọ́ mọ́ ẹ wọ́n kújọ yẹn. Ẹ kò wó bẹ̀ tó fi ṣe. Ẹ tó ṣe gílóòbù náà wọ́n fi wọ́n wàhálà ẹ̀gán 99 times ó di 100 ó di 100 kí ló wá ká wọ́n kújọ yẹn bẹ̀ kọ́ ní tí wọ́n ronú. Ẹjọ́ fẹ́ ṣe àṣìwájú kò ní rí tàwọn tí bá ń bàjẹ́ rò. Ẹjọ́ fẹ́ ṣe àṣìwájú kò ní rí ẹsẹ̀ ẹlẹ́gàn rò. Tó tẹlẹ́gàn ló sòrò. Ọlọ́mọdé àsòrí burúkú. Bẹ́ẹ̀ bá ti dán nǹkan wo nǹkan dán wò. Ọlọ́run dákun mọ̀jẹ̀ àbúrò ọ̀dá wa wò. Àwa ní ká máa ṣe nǹkan, ẹ má jẹ́ kí nǹkan ṣe wá. Ẹ má jẹ́ kí nǹkan ṣe wá o. Mùsùlùmí èyí tí wọ́n jókòó dẹ́gẹ̀rẹ̀ dẹ́gẹ̀rẹ̀. Báyìí bá sọ nǹkan míì, ẹlòmíràn òkè àtúnikẹ́. Ìmọ̀ ń lọ, ìmọ̀ pọ̀ gan. Àlàmú sọ àwọn ọmọlẹ́gbẹ́ ẹ ẹ ń kéwì, ẹ kàwé yín máa, ẹ kàwé yín máa, wọ́n tún tẹ̀ bá yọ ẹ̀ka máa, wọ́n tún tẹ̀ bá lẹ̀ yọ ẹ kọ́sẹ́ máa. Torí ìmọ̀ bá jẹ́ ọmọ ojú ọ̀nà kan ojú kan ilẹ̀ yóò fi máa wò ó. Bẹ́ẹ̀ tá ní ìmọ̀ ojú ọ̀nà oríṣiríṣi, ojú oríṣiríṣi ó fi rí ìmọ̀ yẹn náà. Ọlọ́run ó jẹ́ àwọn ọmọ wa ní ìmọ̀ ìnù àgbáríkà ní òru. Àtọ̀rọ̀ ọmọ aládàáda tí ò ní wúlò fẹ́sìn, tí ò ní wúlò fáyé, àtọ̀rọ̀ ẹ̀ fáwọn ọmọ wa àtàwa náà ń dàkún ṣàánú fún wa lọ. Tọ́ Ọlọ́run wa ní pé màmá gánà yarjuhu liqa rabbi, ẹ tó bá ń ronú pẹ̀lú kó fẹ́ bá Ọlọ́run bá pàdé rí dáadáa. Wàlẹ̀ àmàlà ahamẹ́lẹ̀ sọ̀líà kọ́ lọ́ọ́ máa sẹ́ẹ̀rì o. Wàlá yusriki bí ibadati rabbi ahadan. Àgbọ̀dọ̀ mú nǹkan, àgbọ̀dọ̀ máa ń gbọ́dọ̀ pẹ̀lú Ọlọ́run wa. Ọlọ́run ti ràn lọ́wọ́. Ọlọ́run bá àlekè ọlá báyìí sọ lẹ́ẹ̀kan ọ̀dàn nǹkan wo. Ta ló sọ fún mi nù wa? Gbogbo àti àti ń gbọ́ wà títí pẹ́ náà. Níbo lọ́lọ́run ti dáwọ́ ọmọ ẹ̀dá Ádámà? Níbo lọ́lọ́run ti dáwọ́ ọmọ ẹ̀dá Ádámà? Látara wọn ní látara yẹ̀pẹ̀, látara yẹ̀pẹ̀ ló ti dẹ́yìn náà. Látara yẹ̀pẹ̀ ló ti dé mi náà. Ọlọ́run kan dàn kan wò ní experiment. Ṣé ń pè ní experiment gangan nìyẹn? Àtẹ̀jìrìbà, ìtìrìbà, ìtìrọ́ọ̀bù yẹn lọ́lọ́run ṣe, ìtìrọ́ọ̀bù lọ́lọ́run ṣe. Ọlọ́run kọ́kọ́ dá Ádámù láti di yẹ̀pẹ̀. Àbí ẹ̀kọ́ ni? Ó ní yẹ̀yọ́ tó fi mọ́ bí yẹ̀pẹ̀ lásán. Ó ní yẹ̀pẹ̀ àkókò fẹ́mi sí lára. Ó ń wò wò ní báwo ló ṣe máa rí bí yẹn ṣe ń ṣe nǹkan nìyẹn. Àìkàn ṣiṣẹ́ pé káwọ́ pé ojú ọjọ́ bẹ̀rẹ̀ sẹ́yìn lọ́fẹ́ máa lọ́fẹ́ ga, ọjọ́ bẹ̀rẹ̀ sẹ́yìn lọ́fẹ́ máa gé ní 30 million. Ah, ìwò pọ́sibú. Bí géètì ò di mílíọ̀nù lọ́jọ́ kan. Dangote kò di mílíọ̀nù lọ́jọ́ kan. Ó ní ọdún. Ìjì rọ́ọ̀bù lọ́lọ́run ṣe tó fi kọ́kọ́ dá Ádámù láti bí yẹ̀pẹ̀. Alayhi salatu wassalam. Ó dá ànábì Ádámù alayhi salatu wassalam láti bí yẹ̀pẹ̀. Nígbà tó fẹ́ dá ànádá wọn, ó wò pé jẹ́tún lo wẹ́tọ̀dù míì, jẹ́tún wò bí ó ṣe rí. Ọ̀dá kínní, ọ̀dá àwa. Nana àwa, ìyàwó ẹ̀, ó fàyọ láti bí mọ́tà rẹ̀. Àyè bẹ́ẹ̀ kọ́ ni. Ṣé yẹ̀pẹ̀ ló fi dá yẹn náà? Yẹ̀pẹ̀ kọ́, ọ̀dá yẹn látara ẹnìkan tó jẹ́ èèyàn tó ti dá tẹ́lẹ̀. Ó tún another experiment nìyẹn.
Nígbà tó dá yẹn tán, ó tún kí mo tún lè ṣe o, ọ̀nà mo tún lè gbé ọ̀nà dídágbà o. Ó tún wò experiment mi, ó tún wò pé òkè jẹ́ ní dá ẹnìkan tí ò ní ní bàbá. Ó tún wò pé ta ni kí tún kí n dẹ́nìkan tó kò tún ní bàbá kankan. Ìṣe pé màá ní ìparí látara obìnrin. Yọ wà látara ní ìparí látara obìnrin pé mọ̀kàn fáyọ. Obìnrin ó bí ni, ṣùgbọ́n kò ní lọ́kọ tí ó fi lóyún. Ó tún lọ́dà nàbí yìí sá Jesus Christ. Experiment ni alayhi salatu wa salam. Ọlọ́run ò dúró lórí experiment, Ọlọ́run kò dúró, kò dúró rárá. Kí làwọn tó wá dá ń dúró fún? Kò dúró, ó tún wò ó kí ni ọ̀nà wo mo tún lè gbà. Experiment èèyàn míì, ó tún dáhùn míì. Ó tún dá lómi tó níyà tí ò ní bàbá. Ó tún dá tó ní bàbá tí ò níyà. Ó tún wọ́n padà wá dá wa náà ká máa níyà àti bàbá. Ẹ máa jọ náà, ìwà tọkọ ẹ máa rán. Bá ti tán bá sọ pé kọ́dọ̀ ma. Ó tún wá di fún wọn dá gbogbo wa yìí láti fi bàbá àti ìyá àwọn náà wá ń dàpọ̀ mọ́ra wọn, dá ń dàpọ̀, dá ń dálẹ̀ lọ. Olùkọ́ wá ń dálẹ̀ lọ sọ́run lọ́rùn. Ọlọ́run ẹ̀fẹ́mẹ́ǹtì ni èèyàn náà ò lè dúró lásán. Nígbà tó lọ́dọ̀ dá ò dúró lásán, kò dúró lójú kan. Àwọn ìjọ kan ní ìjọ art. Àwọn ìjọ art yìí nígbà tó lọ́n dá wọn, experiment Ọlọ́run ṣe débẹ̀. Ọlọ́run dá àwọn ìjọ art, wọ́n ga, ẹni tó kúrú jù nù wọn pé ọ̀gá rárá, ọ̀gá tó kò ná mẹ́ta. Ètò ọmọ pé ìwọ ti á kúrú báyìí, yẹn kúkúrú mà ní òkú ná mẹ́ta. That's 100 feet. Pé ah, ó ti á kúrú báyìí, orí dáńkó ara wa ni, òkú ná mẹ́ta ni, ní tó kúrú jù nù wọn nìyẹn. Ètò ganu wọn fíofío ní. Ọlọ́run àgbáyé ròyìn wọn débi pé tí wọ́n bá fẹ́ jẹun, ẹja bá ń wù wọ́n jẹ, níbi tọ́lọ́ ń dá wọn dáadé, ẹja bá ń wù jẹ. Àwọn ìjọ yẹn, àwọn jọlọ bí odò ni. Àwa nawọ́ sílẹ̀ lẹ̀, àwa kọ́ bọ̀ sàlẹ̀ omi lọ bí bókun ṣe tó yẹ, gbódò ṣe tó yẹ, àwa kọ́ bọ̀ sàlẹ̀, àwa máa báyìí, a máa fa ọwọ́ wá, kò ní lo, kò sí ìwọ̀, kò sí anything. A máa fọwọ́ wẹ́ja ká, tọ́ba mẹ́ja tí ò ju bí èèyàn lọ, àwọn òní lè kiri, yóò jùlẹ̀, yóò mú mi, tí ó fi mi ètò tó bí odi ilé, ẹ̀hẹ́n, ilé yóò tó jẹ. Ọwọ́ akú bí wọ́n ṣe dáná, kò sí bí wọ́n ṣe sáná, ṣé yọ bẹ̀rẹ̀ lọ ìsàlẹ̀ lọ́ máa dáná ni. Àwọn kan mẹ́ja yẹn, yọ kan nà ókè ni, yọ wà nà sí ibi tó rùn wà gangan, ọwọ́ rẹ̀ tó bá nà láì dédé ibi tó ọ̀nà yóò sún mọ́rùn dáadáa. Láàrin bíi 2 minutes, 3 minutes, ẹja yóò ti dín, yóò ti gbẹ, yóò ti dín wẹ́n. Àwa mú wálé àti àmọ́ jẹ, wọ́n sá máa pín jẹ. Ẹja tó lọ́wọ́ máa pàrọ̀. Bọ́lọ̀ ti dáhùn ẹnìyẹn. Síbẹ̀síbẹ̀ wọ́n padà fọ́nbù. Wọ́n fọ́nbù sọlọ́run. Ọlọ́run wa ni àhán ní dárú yín mọ́. Experiment ni. Ó wò pé báyà tó bá tó dá wọn tó ga, tí wọ́n ga dáadáa, báyà wọn ó tún lórí, wọn ó tún nírònú ju àwọn tó dá sílẹ̀ lọ. Ṣùgbọ́n orí wọn náà tún pé. Ó ní ìní dárú yín mọ́. Àlùkùránì, ọ̀rọ̀ Àlùkùránì, wọ́n sì ní dárú yín mọ́. Kò sì dárú wọn mọ́tìsìn, abẹ́rẹ́ tó ga tó bẹ́ẹ̀ mọ́. Ẹ̀kọ́ kan lẹ́tẹ́ bá lọ àjì ní ìsìn, ẹ̀tọ́ bá lọ àjì, ó lè ráwọn ẹ̀tọ́ ga bẹ̀ kí ṣe bí oko ná bẹ́ẹ̀ náà. Ọkọ̀ lè ga tó kò ná gbígbà fi ṣe bí pé oko ná mẹ́wàá mẹ́fà. Ọlọ́run ọba òǹgò ò dúró. Àwọn náà gbọdọ̀ dúró ká má sùn. Àwọn kò ní jí má sùn, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n á ní jí má sùn. Ní tí wọ́n mì nìyẹn, jí má sùn. Wá nǹkan pé Ọlọ́run kún wa lọ́wọ́ o. Ọlọ́run ní dá wa láàmú. Gbogbo nǹkan kọ̀ọ̀kan wá ń gbìyànjú tí ó sì bọ́ sí, Ọlọ́run fa àlùbáríkà fún wa. Ọlọ́run jọ bọ́ sí déédéé, Ọlọ́run jọ bọ́ sí déédéé. Ẹ tí o ti rí nǹkan gbìyànjú, Ọlọ́run ó kó náà láàká ìní àfi máa rí nǹkan gbìyànjú. Ẹ tọ́sẹ̀ bẹ̀rẹ̀ gbìyànjú, Ọlọ́run ti gbìyànjú náà kọ́ jásọ́ lọ́gbọ́n. Gbogbo àti ọjọ́ jásọ́gbọ́n, Ọlọ́run jẹ́ ó di àgọ̀ fún wa Ọlọ́run. Ọlá fún ọlá fẹ́yà fún. Oore tí yẹn máa ń rí lọ́dọ̀ láti fi tọ́lọ́ bá ní kó dá lára, tí fi máa dúpẹ́ fọlọ́, Ọlọ́run dàpọ̀ bá àti fẹ́ ní kọ̀ọ̀kan wọn Ọlọ́run. Gbogbo apáta náà la ní responsibility láti ṣe. Ọlọ́run kọ́dá kọ́ mọ́sá ìgbàdúrà wa. Ọlọ́run kọ́dá ìgbàdúrà wa Ọlọ́run. Aláàlú tá a sọ lẹ́ẹ̀kan yẹn, ọ̀ràn yẹn ni fún wa ká máa wá o. Ẹ̀jẹ̀ arántí nínú kàtà àkọ́rọ̀ àwọn sọ̀lẹ́ mi. Èkejì bẹ́ẹ̀ ni pé bẹ́ẹ̀ wọ́n fẹ́ jẹ àràmù, ó gbọ́dọ̀ wá nǹkan sí tí òfin ní ṣe kíní, tí òfin ní jẹ àràmù. Ẹlẹ́ẹ̀kẹta ni pé káwùwárí ká sì máa ran àwọn èèyàn lọ́wọ́. Kọ́tọ́ bá ti ràn yàn lọ́wọ́, ó sùọ̀ yìí pé níbi ìrànlọ́wọ́ tó ràn yàn lọ́wọ́ yẹn, ìwọ náà padà rí orí látọ̀dọ̀ Ọlọ́run níbẹ̀. Ẹni yẹn lè má sì tán ẹ kò sí lọ́kàn ẹ̀, ẹni yẹn gán lè má mọ̀, bẹ̀tẹ̀ Ọlọ́run máa mọ̀, Ọlọ́run ò ní gbàgbé, kò sí fi ẹ, kì í rá ẹ̀san láre fún àwọn ẹ̀tọ́ ẹ̀sìn funfun. Torí pé Ọlọ́run ò bí ma pẹ̀lú bí ẹ̀san. Ọlọ́run ilé ẹ̀sẹ̀ olórí ọ̀fẹ́ alátìbèlé ẹ̀san ni. Kò sórí ọ̀fẹ́. Nǹkan kan lè yóò ṣe tọ́lọ́run wò má lára. Nǹkan kan ló bí ẹ̀sán tọ́lọ́run máa wò má wọ lára. Ẹ̀san yẹn lọ́lọ́run ṣe fún yàn, kì í ṣe kó ṣe lọ́fẹ̀ẹ́ fún ẹnì kankan. Ọ̀sẹ̀ tọ́lọ́run ṣe lọ́fẹ̀ẹ́ fún. Ẹ̀san ni. Gbogbo àlùkù náà ni ó kó àjọ tiẹ̀, jarajọ rẹ̀ kó, jarajọ rẹ̀ dá.
Ẹjọ́ tó lọ́lọ́run, ẹ jẹ́ ká kíyèsí, ká dì mọ́wọ́, a gbọ́dọ̀ sùn. Gbogbo àtàbà wà pẹ̀lú Ọlọ́run, ká máa kájẹ́ kọ́kọ́ wa kọ́ wà pẹ̀lú Ọlọ́run. Mélòó mélòó ní ìgbà tí a wà pẹ̀lú Ọlọ́run tọ́ka wà sí mẹ́. Òní Ọlọ́run sọ́nù sàbúrà yìí pé ya ibùnà Adam, ẹ̀yọ́ máa Adam. Kàmtó kí pẹ̀lú ìlàlà. Mélòó mélòó nígbà tẹ́ wà ní kíni, nígbà tẹ́ wà wájú Ọlọ́run. Wà fi ìkọlù fúkà gáírù là, ọkàn yóò sí pẹ̀lú Ọlọ́run gbà yẹn. Ẹlòmíín nínú mọ́lá tó wà ní inú fóònù lọ́kàn ẹ̀ wà. Ọkàn wa sí pẹ̀lú ẹ̀. Ọlọ́run wa ń pè wá padà kájẹ́ kọ́kọ́ ọmọ wà lọ́dọ̀ Ọlọ́run nígbà tá a bá wà gbájú Ọlọ́run. Ọlọ́run táyì fi rọrùn pẹ̀lú gbọ̀ngàn wa lọ. Orí ìdùnnú rẹ̀ pẹ̀lú káwọn ìdàkùnjọ kárí ẹ̀kọ́ kan wa. Ẹ̀tọ́ àkókò wa lẹ́ni àtò níbi tá a wà yìí. Ọlọ́run sákòmọ́tà ìgbàdúrà wa Ọlọ́run. Ọdún súnmọ́ wa, àwa náà súnmọ́ ọdún. Ilé ìfẹ́ wọn jẹ́ júmọ́ ẹlẹ́ẹ̀kejì nínú kání àǹkà January àbẹ́ẹ̀kọ́. Òun náà ni ó ń súnmọ́ Ramadan súnmọ́ bọ̀ náà ní kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ọlọ́run dákun jọ̀ọ́ bá wa láyé.